Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kà, topic mẹ́fà ló wà ń bẹ̀, ṣùgbọ́n àláyè ju 20 minutes. Topic kínní, ó sọ wípé ìyàtọ̀ tó wà láàrin ènìyàn àti èrò. Kí náà sọ yìí? Ta ni ènìyàn? Ẹni tó ń ṣe nǹkan tó níláárí ni, ẹni tó nírònú náà ń pè léèyàn. Ṣùgbọ́n èrò, tó bá fi sọ́dọ̀, á ronú ikú sí ẹ. Dẹ́nà sọ pé ipò tó wà yẹn, òun lè ṣe é. Kí ló ń ṣe tóun ò lè ṣe? Ìyẹn náà, tó bá gbé mọ́tò lẹ̀, á ní à mọ́tò tó ń gbé wa káàkiri, ọjọ́ kan náà ni màá ra tèmi. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, 75 years ni, but nítorí pé ó jẹ́ èrò Bẹ́ẹ̀ tí mọ́tò bá gbéyàn láti Ajégúnlẹ̀ bus stop tá ń lọ sékòó, nígbà tí wọ́n bá ti gbowó tán, tẹ́ kọ̀ǹdọ́tọ̀ ti jòkó, tí a bá wá dé èbúté èrò, wọ́n á ní gbogbo èrò.
Ìyàtọ̀ ni.
Ṣùgbọ́n ènìyàn kan tó lọ gba mọ́tò yẹn lọ́wọ́ dealer, tó lọ gba mọ́tò yẹn lọ́wọ́ ọ̀gá tó repo tí tó ra ẹ́ńjìnà rẹ̀ sí, ìyẹn lènìyàn kan tó máa gbé mọ́tò padà sílé. Nítorí pé láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù, Judas já sí èrò, Jésù já sí ènìyàn. Ó ló dìde, ó lọ bá wọn: "Ẹ jọ̀ọ́, ẹ má wàá pa àwọn ọmọ yìí mọ́lé o. Kí lẹ́lẹ́ ń wá? Tó bá jẹ́ Jésù ti Násárẹ́tì, èmi ni." Then nígbà tí yẹn tún kúrò, àní wà yẹn, ó di Sunday. Wọ́n ti sọ fún wa pé ká gbà àwẹ̀. Àwẹ̀ tó ní ká gbà kí n ṣe fún Nàìjíríà, fún ara wa. Ẹlòmíì gbà dáàrin méjì ọ̀nà, lágbára òun ò gbé. Ẹlòmíì gbà dáàrin méjì ọ̀nà, lòun ò lè ṣe mọ́. Yes, no problem.
Celestial Half Hour.
Ó yẹ kí a kọ pé gbogbo nǹkan ló ní expiring date, but a ní kọ́ yẹn, torí ọjọ́ tó mú Jésù kọ́ ni wọ́n pa Jésù. Nǹkan tí a fẹ́ mú ni pé everything around your life is temporary. Lílù yẹn was temporary. Jésù pàpà bọ́ nínú ìyà. Ní àgé etí àgétí, Jésù pàpà bọ́ nú ẹ. Dẹ́ni wọ́n ń gbọ́ kí ni ìrora tó ń gbà kọjá ìṣòro pé ayé ló ṣe é. Ayé ò sí ìdí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin lẹ tó ń yí padà ń sìn pé Bill Gates ò ka school tán. Mike Adenuga ò lọ yunifásitì. Bẹ́ẹ̀ ni Buhari ò lọ burú yunifásitì. Ẹlẹ́dàá wa ò bára mu. Nǹkan tó
Celestial Half Hour.
Ìwé Jòhánù orí 18, kíkà rẹ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 2 dé 13. Ṣé a ti rí? Tẹ́ bá ti rí, ẹ ké hallelujah. Ó kà báyìí wípé Júdásì, ẹni tí ó fi hàn, sì mọ ibẹ̀ pẹ̀lú, nítorí nígbà púpọ̀ ni Jésù yìí máa lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà náà ni Júdásì, lẹ́yìn tí ó ti gba ẹgbẹ́ ọmọ ogun àti àwọn òǹṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti àwọn Farisí, wá síbẹ̀ tí àwọn ti fìtílà àti ògùṣọ̀ àti ohun ìjà. Nítorí náà, bí Jésù ti mọ ohun gbogbo tí ń bọ̀ wá bá òun, ó jáde lọ, ó sì wí fún wọn pé, "Ta ni ẹ̀ ń wá?" Wọ́n sì dá a lóhùn wípé, "Jésù ti Násárẹ́tì." Jésù sì wí fún wọn pé, "Èmi nìyí." Àti Júdásì pẹ̀lú, ẹni tí ó fi hàn, dúró pẹ̀lú wọn. Nítorí náà, bí ó ti wí fún wọn pé, "Èmi nìyí," wọ́n bì sẹ́yìn, Wọ́n sì ṣubú lulẹ̀. Nítorí náà, ó tún bi wọ́n léèrè wípé, ta li ẹ̀ ń wá? Wọ́n sì wípé, Jésù ti Násárẹ́tì. Jésù dáhùn pé, mo ti wí fún yín pé èmi nìyí. Ǹjẹ́ bí èmi li ẹ bá ń wá, ẹ jẹ́ kí àwọn wọ̀nyí máa lọ, kí ọ̀rọ̀ nì kí ó lè ṣẹ èyí tí ó wí pé, àwọn tí ìwọ fi fún mi, èmi kò sọ ọ̀kan nù nínú wọn. Ẹsẹ̀ 10. Nígbà náà ni Símónì Pétérù, ẹni tí ó ní idà, ó fà á yọ, ó sì ṣá ọmọ ọ̀dọ̀ olórí àlùfáà, ó sì ké etí ọ̀tún rẹ̀ sọnù. Orúkọ ìránṣẹ́ náà a máa jẹ́ Máókù. Nítorí náà Jésù wí fún Pétérù pé, tẹ idà rẹ bọ inú àkọ̀ rẹ̀. Ago tí bàbá ti fi fún mi, èmi ó ṣe aláìmú un bí? Nígbà náà ni ẹgbẹ́ ọmọ ogun àti olórí ẹ̀ṣọ́ àti àwọn òǹṣẹ́ àwọn Júù mú Jésù, wọ́n sì dè é. Ẹsẹ̀ 13, ẹsẹ̀ tí ó kẹ́yìn ẹ̀kọ́ náà. Wọ́n kọ́ fà á lọ sọ́dọ̀ Anna, nítorí òun ní í ṣe àna Káyáfà, ẹni tí í ṣe olórí àlùfáà ní ọdún náà. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà kan ṣoṣo náà. Lórúkọ Jésù, ìgbà ewu, ìgbà ìdánwò, Olúwa yóò kó wa yọ. Àti fún ẹ̀mí mímọ́, ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún ẹ̀mí mímọ́, bí ó ti wá láti kọ́ ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní gbà gbogbo ayé á ní pẹ̀kun. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ ní àpapọ̀. Mo gba Ọlọ́run Bàbá Elédùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé. Màríà wúńdíá, ẹni tí ó jìyà lọ́wọ́ Pọ́ńtù Pílátù, ẹni tí a kàn mọ́ àgbélébùú, ẹni tí ó kú tí a sì sin, ó sọ̀kalẹ̀ re ipò òkú. Ní ọjọ́ kẹta, ó jíǹde kúrò ní òkú, ó re òkè ọ̀run, ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Bàbá Elédùmarè. Ní ibẹ̀ la ó ti máa ṣèdájọ́ àwọn ènìyàn kú. Mo gba ẹ̀mí mímọ́ gbọ́, ìjọ Celestial mímọ́, ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde ara ní isà òkú, àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín. Àdúrà látẹnu bàbá.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run ọlọ́pẹ́, Ọlọ́run ìgbàlà. A tún dúpẹ́ nítorí pé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti Ash Wednesday, ó tì wá lẹ́yìn, à ń lọ káàkiri, ó dẹ̀ ń jẹ́wọ́ iṣẹ́ rẹ, ó dẹ̀ ń fi ògo rẹ hàn fún gbogbo àwọn ènìyàn. A tún padà wálé oníká padà wá ká wá kó àwọn ọmọ rẹ lẹ́nu jọ. Èní ni Thursday tó gbẹ̀yìn nínú ààwẹ̀ 2025. Ọlọ́run ọ̀gá ògo, pé ẹ̀mí wa ṣíkà ẹ̀, ìyè kó jẹ́ tiwa.
Àmín Jésù.
Ìyè kó jẹ́ tiwa.
Àmín Jésù.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló máa bẹ̀rẹ̀ láti ọ̀la lọ. Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti wí fún ẹni tó kó ẹ̀ṣẹ̀ ara ayé lọ. Ṣùgbọ́n nítorí pé kìí ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run wọ́n ti kọ́ fún wọn ti da bẹ́ẹ̀. Ó dẹ̀ lù ú já, ó dẹ̀ ṣe é já. Lẹ́ni ìsìn gbàpẹ́ aleluja tá a ṣì ń ké nítorí pé ó gẹ̀ẹ́sì wọ Jerúsálẹ́mù náà ni àti ìyọnu tó ṣẹlẹ̀. Bí a ṣe ń parí tèní káàkiri Nàìjíríà, bàbá, gbogbo ìyọnu tó yẹ kó bá ìlú yìí, Olúwa mú kúrò.
Àmín Jésù.
A tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn mùsùlùmí tájọ ṣe tájọ wọ́n a bá wọn lọ́nà, wọ́n ṣe tán ṣáájú wa, a gbọ́ aburú lórí wọn.
Ẹ ṣé bàbá.
Títí di wákàtí yìí, gbogbo àwọn tí ó ṣìnú ààwẹ̀ kò já síkú, tiwa náà má jẹ́ kó já síkú.
Àmín o Jésù.
Ìgbà tí ìlú ní ìdí àdúrà náà la ṣe yìí, Olúwa jẹ́ ká rí pa ẹ̀.
Àmín o Jésù.
Lórí Tinubu ká rí.
Àmín Jésù.
Lórí àwọn alátakò ẹ̀ jẹ́ ká rí.
Àmín o Jésù.
Lórí àwọn tí ò tí ì mọbi tí wọ́n lọ jẹ́ ká rí.
Àmín o Jésù.
Lójú àwọn apànìyàn jẹ́ ká rí.
Àmín Jésù.
Gbogbo ikú lọ́tún lósì, Olúwa dá dúró.
Àmín Jésù.
Ṣùgbọ́n gbogbo wa la ti ní expiring date wa lára. Ọjọ́ tá a máa lọ, ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá, má jẹ́ ká lọ lọ́jọ́ bí, má jẹ́ ká kọsẹ̀ di ìlú yìí mú. Àwọn tó ń pààyàn káàkiri inú igbó, Olúwa lé wọn jáde. Fi òjò lé wọn jáde, fi súfúrù kó fi lé wọn jáde. Jẹ́wọ́ agbára rẹ, Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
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 Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kà, topic mẹ́fà ló wà ń bẹ̀, ṣùgbọ́n àláyè ju 20 minutes. Topic kínní, ó sọ wípé ìyàtọ̀ tó wà láàrin ènìyàn àti èrò. Kí náà sọ yìí? Ta ní ènìyàn? Ẹni tó ń ṣe nǹkan tó níláárí ni, ẹni tó nírònú náà ń pè léèyàn. Ṣùgbọ́n èrò, tó bá fi sọ́dọ̀, á ronú ikú sí ẹ. Dẹ́nà sọ pé ipò tó wà yẹn, òun lè ṣe é. Kí ló ń ṣe tóun ò lè ṣe? Ìyẹn náà, tó bá gbé mọ́tò lẹ̀, á ní à mọ́tò tó gbé wa káàkiri, ọjọ́ kan náà ni màá ra tèmi. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, 75 years ni, but nítorí pé ó jẹ́ èrò.
Ìyàtọ̀ ni.
Bẹ́ẹ̀ tí mọ́tò bá gbéyàn láti Ajégúnlẹ̀ bus stop tá ń lọ sékòó, nígbà tí wọ́n bá ti gbowó tán, tẹ́tí kọ̀ǹdọ́tọ̀ ti jòkó, tí a bá wá dé èbúté èrò, wọ́n á ní gbogbo èrò. Ṣùgbọ́n ènìyàn kan tó lọ gba mọ́tò yẹn lọ́wọ́ dealer, tó lọ gba mọ́tò yẹn lọ́wọ́ ọ̀gá tó repo tí tó ra ẹ́ńjìnà rẹ̀ sí, ìyẹn lènìyàn kan tó máa gbé mọ́tò padà sílé. Nítorí pé láàrin àwọn ọmọ ẹ̀yìn Jésù, Judas já sí èrò, Jésù já sí ènìyàn. Ó ló dìde, ó lọ bá wọn: "Ẹ jọ̀ọ́, ẹ má wàá pa àwọn ọmọ yìí mọ́lé o. Kí lẹ́lẹ́ ń wá? Tó bá jẹ́ Jésù ti Násárẹ́tì, èmi ni." Then nígbà tí yẹn tún kúrò, àní wà yẹn, ó di Sunday. Wọ́n ti sọ fún wa pé ká gbà àwẹ̀. Àwẹ̀ tó ní ká gbà kí n ṣe fún Nàìjíríà, fún ara wa. Ẹlòmíì gbà dáàrin méjì ọ̀nà, lágbára òun ò gbé. Ẹlòmíì gbà dáàrin méjì ọ̀nà, lòun ò lè ṣe mọ́. Yes, no problem. Tó bá gbà á for medical reasons, àìmọye nǹkan tó lè tún ṣe nínú life ẹ. Then nínú ìríran, nínú ìsọ̀rọ̀ sí, nínú àlá, you can get okay. Then wá lò ṣe, kò sí wàhálà. Then ẹ tún wá wo nǹkan tó ń kà nísàlẹ̀ ẹ̀kọ́ kejì, topic kejì, àkọsílẹ̀ ti dúró. Nǹkan tá a já sílé nìkan tá a já mọ́lé ní kí n ṣàdúrà ẹnì kankan. John 3:27, ó lẹ́nìyàn kò lè ohunkóhun gbà bí kò ṣe pé a ti fún láti ọ̀run. Ọmọ ta bí dání, ta gbé dání látàbẹ́ ìyá ẹ̀, tá ń wẹ̀ fún, tá ń mú dúró, tá ń ṣe gbogbo ẹ̀, wọ́n ló dẹ̀ ga bí ìyá ẹ̀. Bọ́mọ yìí ṣe ń lọ yọ, ọmọ ìmàgà tó bàbá ẹ̀. Wọ́n ti fi gíga ẹ̀ sínú eegun ẹ̀. Nígbà tó bá ga dé ọ̀dọ̀, tó bá ga dé bàbá ẹ̀, á dúró, nítorí pé àkọsílẹ̀ ṣe kí ni? Ó ti dúró. Ẹ jọ̀ọ́, ta ló lè lọ bá dókítà pé nínú ilé wa máa ń kúrú, ẹ wá lo oògùn tá a máa fi ga fún wa? Kò sí. But wọ́n ti ń ṣe nílùú òyìnbó o. Wọ́n ti ń ṣe nínú ìlú òyìnbó. Ó ní tablet tó máa fún ẹ tó máa fi grow, but kò wọ́n tí ì ṣe níbí. Then kò tí ì sí nínú àkọsílẹ̀. Ó ní obìnrin á máa lóyún nínú ìpọ́njú, then nínú ìnira ló máa ṣe kí ni? Àkọsílẹ̀ náà ni. Then gẹ́gẹ́ bí àkọsílẹ̀, kì í ṣe nǹkan tó dá mọ́ wa náà. Wọ́n nígbà tó bá di àsìkò kan, Bí wọ́n ṣe bí wa, a máa tó expire. Tá bá ra milk ní supermarket, tá bá wo abẹ́ manufacturing date and the expiring date.
Oh, yes.
Ọjọ́ Jésù ti fẹ́ expire láyé. Pope gbàdúrà o, Báyọ̀ gbàdúrà o, Ọlọ́lá gbàdúrà o, Marcus farayílẹ̀ o. Àkọsílẹ̀ ṣe kí ni? Ó ti dúró. Ọjọ́ tó kọ fún Jésù nìyẹn, ó ti pé. Then àwọn tó dẹ̀ máa wà nípa àti pé kó lè rí kúye, wọ́n ti kọ́. Olúkúlùkù á máa jáde, ó dàbí ẹni pé kò wà lórí table, kò fẹ́ jẹ rice, kò wá látòkò láti ìlú wa lóde ayé ní Gbògìlà lógún àrán ní sàwọ́njọ ní sàbọ̀jọ. Nígbà tí wọ́n gbé rice sórí table, ó rí síbí, wọ́n kó fork lẹ̀, wọ́n fọ̀bẹ́ lẹ̀, wọ́n fi ṣíbí lẹ̀. Ọwọ́ ẹ̀ náà ò dẹ̀ mú dání wá ṣíbí náà lọ́wọ́ tí rice bá tutù. So wọ́n wá ní ẹ jẹ́ ká máa jẹun lọ sà. Ó wá ní omi ìṣọwọ́ kan, wọ́n ní òtí ṣíbí yẹn lẹ́ máa lò sà. Ó ní orí table ṣúkú lòun ti kọ́ lo ṣíbí. Irọ́ ló pa. Ọlọ́run ló ti kọ́ fún wa ní ṣíbí. Ṣíbí rẹ̀, nǹkan tọ́lọ́run ti dá làwọn òyìnbó ń wò tó fi dá nǹkan tó ń rí. Nǹkan tọ́lọ́run ò dá tí ò ní sample, òyìnbó ò ṣe é. Then nǹkan tí a fẹ́ mú dání lọ lẹ́nìí ni pé ó yẹ kí a kọ pé gbogbo nǹkan ló ní expiring date, but a ní kọ́ yẹn torí ọjọ́ tó mú Jésù kọ́ ni wọ́n pa Jésù. Nǹkan tí a fẹ́ mú ni pé everything around your life is temporary. Lílù yẹn was temporary. Jésù pàpà bọ́ nínú ìyà ní àgé etí àgétí, Jésù pàpà bọ́ nú ẹ̀. Dẹ́ni wọ́n ń kọ́ kí ni ìrora tó ń gbà kọjá ìṣòro pé ayé ló ṣe é. Ayé ò sí ìdí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin lẹ tó ń yí padà ń sìn pé Bill Gates ò ka school tán. Mike Adenuga ò lọ yunifásitì. Bẹ́ẹ̀ ni Buhari ò lọ burú yunifásitì. Ẹlẹ́dàá wa ò bára mu. Nǹkan tó wà wájú ẹ̀ ni kò sáré ṣe. Hallelujah.
Hallelujah.
Ẹ tún gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, ó ní Olúwa, tẹ́mi bá jẹ́ ọjọ́ tí máa padà, gbogbo àwọn tó kó lé mi lọ́wọ́, àwọn náà ni mo kó wáyé.
Why?
Ṣùgbọ́n àfi ẹnìkan nínú wọn tó fẹ́ pokùnso nítorí ọba arínúróde. Ẹlòmíì jẹ́ dráìvà ẹlẹ́ni, òun lọ tá ẹ, ìwọ fúnra ẹ ló gbà á. Wọ́n dẹ̀ sọ fún wa, wọ́n ní ẹ̀yìn kúlé lọ̀tá wa, ilé làṣẹ ní gbé. Ẹnìkan ń bá ẹ ṣiṣẹ́ ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún kẹrin, kò lóun fẹ́ dá tòun dúró, kò béèrè lọ́wọ́ ọ̀gá, ọ̀gá kí ló lè ṣe fún mi tí n bá tiẹ̀ ní mo fẹ́ lọ. Wọ́n ní kò sí bí ẹrú ṣe lè pẹ́ lọ́dọ̀ ọ̀gá, ọjọ́ kan máa lọ́lé ẹ̀. Àwọn olóhùn fẹ́ràn ọ̀gá, ọ̀gá òun fẹ́ràn òun, tètè ní kẹ́nìyẹn máa lọ ya òwò fún. Ṣé bíi tilẹ̀ Ìgbò, tí o bá sin ọ̀gá fọ́dún 4, tó bá ti pọ́dún 4, wàá ya òwò fún ọmọ ọ̀dọ̀ kó máa lọ, torí tó bá tún pẹ́ jù, á fẹ́ ìyàwó ẹ̀. Ìkan nínú àwọn governor nílẹ̀ Haúsá, ó já látòrí plane. PA òun ló tẹ̀lé wọn lọ sí London nígbà tí wọ́n lọ tọ́jú ẹ̀. Nígbà tó ti gbọ́ lẹ́nu dókítà nílùú òyìnbó pé kò ní lè yè, láti London ní PA ti ń báyàwó ẹ̀ sùn. Dẹ́lẹ́yìn ìyẹn ègé iná tó wá padà, wọ́n fẹ́ra wọn, wọ́n ṣe wedding. Ẹ jọ̀ọ́, topic tàárọ̀ yìí àti talẹ́ yìí ti Thursday yìí, ó sọ wípé ohun gbogbo láyé temporary ni. Everything around us is what? Is temporary. Obasanjo is a president in Nigeria before it was a temporary president. Then Tinubu is now ruling and it's going to be for what? For temporary. He will not be the last president of Nigeria unless the Igbo and the Yoruba separated and Fulani and Hausa said they are going, according to the petition we have on the table before the Almighty God. Because Yoruba has been crying to the Almighty God We want to go. We can do more than what China is doing. We have what it takes. That's what Yoruba is crying for. Then the Igbo are crying that we can do everything within nursing and everything. We can stand on our own. We have gas in Imo State. Nobody wanted to rule. It will still need us. They are piping the Imo gas to London now. They wanted to be supplying Europe through Imo, not through Kano, not through. That means that one is going to be sold more than gold. God has divided, has allocated virtually everything to make us great under the ground of Nigeria. That is why I call it the great black African continent. Brethren in Christ, I won't go too much for you. Everything around yourself, myself, and Nigeria, everything is what? Is temporary. If you are having pain because you have weak low, if you are having pain because you want to put to bed, the doctor will be telling you, exercise little patience. Then with the epidural, with this injection, with this, with that, with this some 1 hour, you will deliver. And when it's after 1 hour, then you deliver. The pain is gone. Then the woman will be telling the husband, "Oh, this baby is 4 kilo, is 3 kilo. He looks like you. He looks like that." The woman has forgotten the pain because that pain was temporary. The pain was not made to live forever with the woman. Then the woman will now make a resolution. "I will never sleep on the bed for any woman, any man to impregnate me again. Because it's a terrible job. It's a terrible trouble." Then at the end of the day, you will now see the woman will now have the second born, the third born, the fourth born, the seventh born, the eighth born. Everything looks temporary. The punishment they gave to Jesus Christ was temporary. And when you look at what he said, he was telling them that the Lord should forgive them. Bàbá jọ̀ọ́ dáríjì wọ́n nítorí àwọn tó ń ṣe kíní yìí ò mọ nǹkan tó ń ṣe. Hallelujah.
Hallelujah.
Pé kí bàbá ṣe kíni kó dáríjì wọ́n, wọn ò mọ nǹkan tó ń ṣe. Then lẹ́yìn tó tún sọ yẹn tán, ó ní ẹ má fọwọ́ kan àwọn wọ̀nyí o, ẹ jẹ́ kémi fúnra mi máa kúkú tẹ̀lé, kí n máa tẹ̀lé wọn lọ. Ó dẹ̀ tẹ̀lé wọn lọ. Nígbà tó tún yá, wọ́n yọ, they brought out the sword. That's to tell you, in the Bible, people walk with what? With somebody to guide you.
Come inside.
Before they kill you, you have to kill somebody. That was what is in the Bible. But Nigeria did not want that today. And it's in the Bible again. He said, if there's any one of you, any one of you in this world who did not have a weapon in your house, he said you should go and sell anything you have around you, and buy weapon.
A
That's what he said. Then with that, Jesus Christ did not say, "Throw away your sword, throw away your dagger, throw the dagger away." He said, return it back to where the dagger normally stay.
To the
Brethren, I beg you today, as we are ending the fasting this year, try to change for good. Because all the things that is around you now is just temporary. Everything around you is what? Is temporary. And not for it, that is what is temporary. Don't because of that tell your neighbor or your wife, your father, you are the one, you are my enemy. Nobody is your enemy. God knows better. Because he said in Psalm Isaiah 54, from verse 16, 17, 18. Then he said in the book of Psalm Isaiah 39, from verse 6, 7, 8, 9. Then he said in the book of Daniel, Daniel 2, from verse 12, 13, 14, 15. He said, give me more time. Give us more time. Even the what you have in your dream is just temporary. Give us more time. Give us what? More time. And that was what really happened. So for now, today, we won't go far. And we won't go to, because tomorrow we are going to preach by 9, 6 o'clock, 6 o'clock in the morning, 9 o'clock in the morning, 12 o'clock in the morning. Then by 3 o'clock, they will now say it's over.
Then the man on the cross, we said, punishment is what? Is over. And everything is finished. That's to tell you everything is temporary. Then by Sunday again, you will see that all those who gang up in beating Jesus Christ, they will regret. Then in the book of Luke 24, 1 to 10, he said, Jesus met them on the way where they were going. He was asking the three disciples, "Did you not know what happened in the city for the past 3 days? They've killed our Lord and Savior." He said, "No, this is me. Go to the high streets and tell them he has risen." He has what? He has risen. So the beating and everything, even climbing the horse or the axe, everything was temporary. Jesus was not born for axe. Jesus was not born because of the donkey. The donkey was born because of Jesus Christ. And even climbing the donkey was temporary. Brethren in Nigeria, everywhere today, the pains we are passing through in Nigeria, before the end of August, you know, I told you before I traveled, that before the end of June or April, May, rice will be 50, 60,000. And now, even before the end of August, before the end of July, rice will be 40,000. Because all the hardship was temporary. There are some people who wanted to gang up with the president, punish the president. That, oh, he said he want to do this and he can't do it. But some people are hiding behind the curtain, want to put the Tinubu into turbulence. But God knows better. Because he said in the book of First King 7 from 6 to 14, he said the second in command said, "This thing cannot possible." Some people are watching us and saying that, oh, it cannot possible, it cannot do this, it cannot do that. Then at the end of the day, you will see it will be possible. It will what? It will be possible. In your presence, it will be possible. Our hardship is temporary. Our hardship today is what? Is temporary. Even the fasting we are running is temporary. And all the taskmasters who are punishing us, let us tell them and look at their eyes and tell them it's temporary. The Lord will bless you, and you too bless God. Because this is the planting season. Jesus has been planting and planting and planting and planting. He opened the eye of the sinner. He ate with the sinner. He helped the lame man. He helped the woman of issue of the blood. Everything was just temporary. Jesus was annoying. He was annoying the physicians. All the doctors are not happy with Jesus Christ. All the food vendors are not happy with Jesus Christ. Then all the women in the town, the beautiful ladies in the town, are not happy with Jesus Christ. And all the people that made make up to church, they were not happy with Jesus Christ. And all the Pharisees and Sadducees, they are not happy with Jesus Christ. They want Jesus Christ's service because it was free. They want Jesus Christ to come to their house and heal their children. But they are sinners. Then at the end of the day, everything was temporary. Even the beating of Jesus Christ was temporary. Then when you look at the book of Luke 22 from verse 40, then when you look at the book of Luke 22, 1 to 5, then when you look at the book of Luke 23, from verse 23 to the end, then when you look at the book of Luke 24, he said a lot of things. Then when you look at all these things, in the book of Luke, Luke 5, from verse 1 to 10, and he said, "Push your boat back to the river." And then the hardship for you not be able to catch fish is temporary. So for this good reason, drop your boat, your net in the left, in the right hand, and they caught big fish. After this fasting, Nigeria will be peaceful. After this fasting, all the Boko Haram will repent. They will repent and then tell Nigerians the perpetrators, those who gave them money to come to Nigeria and give us trouble. They are going to expose them. They will all be exposed before the end of August. All the people that gave money to bring the Fulani, the wicked and the bad and the callous Fulani to Nigeria, their secret will be what? Will be unfolded. And all the things they are doing is just temporary. Because he said, don't be boastful about tomorrow. Tomorrow will surely take care of himself. So that's the reason why we need to let you know that everything around us now is temporary. Let us pray. Jehovah, Jesus Christ, Holy Saint Michael, our Lord and everlasting Father. You said Celestial is going to experience a turbulence in the month of 20, year 2025. He said before September, the leadership and the people giving us headache in Celestia, the Lord said he will topple their government. Father, because you said what they've been doing for the past 23 years is temporary. And all the arranging governance, we are not giving us the good constitution and everything. Let it go with this fasting in Jesus' name. Then all the people giving the president trouble, thinking that we can disturb him, will not be able to do it. Father, put them to rest. Force them to rest. Force them to rest. Give them another baby to nurse. Give them a troublesome baby to nurse so that they can leave the government alone. This we ask in Jesus' name we pray. Amen, amen, amen in Jesus. 730, hallelujah. Hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.